Miracle, movie miracle, oh. Iṣẹ́ ńlá ni. Ah, ẹ̀rí báyé ṣe rí. Ó lágbára, ó máa ṣe o. End time, òpin ayé, end time. Olúkálùkù sáré àṣàjù, ayé wa ṣubú lọ, síbẹ̀síbẹ̀ wọ́n ń fẹsẹ̀ kọ́. Ìkà lọ́mọ adarí wù, ìkà ni, ìkà ni wọ́n. Ìgbà wo lẹ̀dá máa jáwọ́ nínú ká ṣe bí kọ́báyé jẹ́? Ìgbà wo la máa jáwọ́ ara mi o nínú ká ṣohun ìkọ̀kọ̀ o? Ayé wa ń dògbò lọ, ayé wa ń ṣubú lọ. Oníkálukú ló mọ̀ pé ó ń foṣù palẹ̀ àná mi dé o. Bàbá ṣe jẹ́.
Ẹ̀yin bẹ̀rẹ̀ ní tiyín nìyẹn. My dear. Ah. Ó yá náà, ó jẹ́ àṣẹ nǹkan tá a máa ṣe. Ah.
Sorry, okay? Ah, ó rẹ̀ mí díẹ̀ ni o.
Ẹ pẹ̀lẹ́.
Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín Jésù.
Olúwa Ọlọ́run ìyanu, a máa dúpẹ́ pa sùn lánàá, a tún jí sáyọ̀ lónìí.
Olúwa ṣé o.
Ògo ni forúkọ rẹ lókè ọ̀run. Gbogbo ìjáde wa lónìí, à ń gun ọ̀kadà ni, à ń wa mọ́tò ni, à ń wọ márúwá ni, Olúwa má jẹ́ aláṣídẹ́ǹtì o.
Àmín Jésù.
Ibi tá a ti ń jíjẹ mímu, Olúwa má jẹ́ kí ire wa kó máa bọ́ síbẹ̀ o.
Àmín Jésù.
Ògo wa kó farahàn.
Àmín Jésù.
Nínú ilé kó má gbóná.
Àmín Jésù.
Ìta kó má gbóná.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni kó rí.
Àmín Jésù.
Aláṣẹ ọ̀run.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hello dear, báwo ni?
Ẹ káàárọ̀.
Ó rẹ̀ mí gan níbi iṣẹ́ mi.
Ẹ pẹ̀lẹ́.
O kò tọ́ pẹ́ jàre.
Ẹ̀hẹ́n, ṣé ẹ gbàgbé pé ní Thursday tí máa lọ sórí òkè?
Oh, sorry, sorry. Mo ti rántí. Má bínú, jọ̀ọ́, jọ̀ọ́, jọ̀ọ́.
Mo ní kí n béèrè pé àbẹ́yìn náà máa tẹ̀lé mi lọ.
Ah, ó wù mí kí n lọ, but mo láwọn iṣẹ́ kan níbi iṣẹ́ tó yẹ pé mo gbọ́dọ̀ deliver lónìí.
Daddy Táyọ̀, Gbogbo ìgbà lẹ́yìn máa ń níṣẹ́ tẹ́ gbọ́dọ̀ deliver.
Jọ̀ọ́, má bínú, jọ̀ọ́. Ìwọ, tí ìwọ bá ti ń fàdúrà jagun, ogun ti ń ṣẹ́. Ah, mo tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pèsè irú ẹ̀ fún mi.
Mo ti gbọ́.
Ògo ni fún Jésù.
Ẹ mọ nǹkan tẹ́ máa ṣe fún mi. Ẹ fún mi ní picture yín kan.
Ah, bí báwo? Lọ múnú ilé náà. Ah, kì í ṣe máa fún ẹ.
Mo ti gbọ́.
Please, lọ múnú ilé.
Ẹ má worry.
Ah, má bínú.
Ṣùgbọ́n mi ì bínú, ẹ̀yin náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àdúrà mà lẹ́yìn. Àdúrà ló lè ṣe o. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ̀yin náà máa wáyè kájọ máa lọ, Daddy Táyọ̀ o. Àdúrà wo ó gbà.
O ṣé.
Kò sí problem, màá mú tí máa ti ń lọ. Ẹ ṣáà lè lọ ti yín àbí? Ó wà lára yín, àdúrà ló ń gbà, agbára ẹ̀ gbà.
Tó bá ti ń gbà, àdúrà ẹ̀ náà ló ń gbà lórí mi. Bó ṣe ń gbà, mò ń rí gbóngbà. Ọlọ́run á dẹ̀ máa fún ẹ ṣe. Ẹ̀ tó máa ń sọ pé ìyàwó.
Yeye sí o, lè yẹ ṣe kàn wá sí ayé, ẹ dákun, ẹ dákun.
Jésù Kristi o, ẹ̀mí mímọ́ o, Olúwa, Olúwa, Olúwa gbọ́kàn mi lórí sókè, Olúwa bá mi fàánú, Olúwa, àtọkọ àtàwọn ọmọ mi, Olúwa o, bá mi fàánú ìrìn àjò ayé mi, Olúwa bá ń gbọ́kàn mi lórí sókè, Olúwa bá ń gbọ́kàn mi lórí sókè o, Olúwa o, Jésù Kristi o, Olúwa bá ń gbọ́kàn mi lórí sókè, Olúwa bá ń gbọ́kàn mi lórí sókè, Olúwa gbọ́kàn mi lórí sókè, Olúwa jẹ́ kọ́kàn mi rí àánú gbà, Olúwa bá ń gbé wọn lórí sókè, Olúwa gbé wọn lórí sókè, Olúwa gbé wọn lórí sókè, Olúwa bá mi fàánú rìnrìn àjò ayé wa, Olúwa bá mi fàánú rìnrìn àjò ayé wa, àtọkọ àtọmọ, Olúwa o, gbogbo ọkàn mi wá síwájú rẹ, Jésù Kristi ọmọ Ọlọ́run, bá mi fàánú gbà, bá mi fàánú gbà, jẹ́ kó bá àánú pàdé ní gbogbo ibikíbi tó bá lọ, Olúwa jẹ́ kó bá àánú pàdé, Olúwa jẹ́ kó bá àánú pàdé, Jésù Kristi ọmọ Ọlọ́run, Olúwa, Jésù, Olúwa o, gbogbo ọkàn mi wá síwájú rẹ lónìí àti àwọn ọmọ mi, Olúwa, mo bẹ̀bẹ̀ fún àánú látọrí látòkè, Olúwa, ó ti Jésù, Olúwa, Olúwa, Olúwa bá ń gbọ́kàn mi lórí sókè, Olúwa bá ń gbọ́kàn mi lórí sókè, Olúwa o, Jésù, Olúwa bá mi.
Ó yà. Who is this?
Jésù, Jésù ni.
Jésù ni.
Jésù ni o, Jésù ni o.
Yéé!
Mo lè ṣàlàyé, mo lè ṣàlàyé, mo lè ṣàlàyé.
Jésù ni.
Jésù rárá, orí òkè, orí òkè àánú ni.
Jésù ẹ
Jésù rárá, Jésù, Jésù níbí, orí òkè àánú ni.
I know this guy now.
Dára, Jésù.
Ìwọ.
Rárá, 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 Jésù ni, Jésù ni.
Ìwọ.
Jésù ni o, Jésù ni o.
Orí òkè tó ń bọ̀ ni tó fẹ́ gbàdúrà fún mi.
Gbogbo wa náà mo gbàdúrà fún.
Ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run.
Jésù, rárá, rárá.
Ẹ wá náà, kí ni mo ti ẹ̀ ń ṣe náà?
Jésù kúkú ni, Jésù ni.
Èèyàn gbọ́dọ̀ pààyàn síbi, màá pa ẹ́ síbi.
Rárá.
Èèyàn pààyàn síbi Ọlọ́run.
Jésù o.
Mi ò dẹ̀ ní ìdẹ̀.
Jésù, Jésù, Jésù.
Ó máa ṣe.
Gẹ́gẹ́ bá a ṣe ń sọ lọ, ok, ó tiẹ̀ wá da ọ̀rẹ́ náà ló ń bọ̀ lẹ́yìn bàbá ní.
Ẹ wọ́n lẹ̀.
Ẹ fi jókòó, ẹ fi kalẹ̀ sí.
So ẹ̀yin ẹ jókòó kẹ́ fara balẹ̀, òun náà lè ṣàlàyé better.
So àbúrò mi ló pè mí tó fi ọ̀rọ̀ kan tó mi létí pé ìyàwó òun lọ sí orí òkè. Ó bá dẹ̀ pé òkè ọkọ mi o, mú àwòrán ẹ̀ wá ọ̀kadì fi gba àdúrà. Àmúdẹ pé kò sí nǹkan tó bá dínú ẹ̀ gẹ́gẹ́ bó yẹ sọ. Ṣùgbọ́n nígbà tó wá wò pé ẹni tó ti wà lórí òkè tó ń gbàdúrà yìí, ó ṣà máa ó máa fẹ́ jẹun àbí nǹkan kan ló má rò lọ́kàn títí ẹ̀ pé òkè jẹ́ ń lọ bá arábìnrin lórí òkè kí n gbé nǹkan jíjẹ lọ fún un. Gàrà tó bá débẹ̀ ló bá níbi tó dùbúlẹ̀ sí. Àwòrán ọkùnrin míì ló wà lọ́wọ́ ẹ̀ tó ń gbàdúrà lé lórí, tó ń sọ pé Ọlọ́run o, ọkọ mi rèé o, gbà bá mi gbàdúrà fún o, jẹ́ ó dàgbà o, jẹ́ ó dògbò o, má jẹ́ ó ṣàìsàn, fún lẹ́mìí gígùn o, fún lọ́jọ́ pípẹ́ o. Ló má sọ wípé ọ̀rọ̀ bọ̀dá mi, ọ̀rọ̀ tó wà lẹ́yìn kí ni kò wọ́n ṣe, òun fẹ́ lé lọ́tò òun ni. Ẹgbẹ́ sósì lẹ́nu ó buyọ̀ sí.
Ṣé ó mú fọ́tò ọkọ gangan, ó mú sẹ́gbẹ̀ẹ́, ó mú fọ́tò ọkọ àárọ̀?
Kò tiẹ̀ rí fọ́tò ti tiẹ̀ nílẹ̀ ńlẹ̀.
Jésù.
Ọkọ tó ti fẹ́ rí kó tó wá fẹ́ àbúrò mi yẹn, òun ni fọ́tò ẹ̀ òun ló gbé síwájú tó gbàdúrà lé lórí.
So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ sílẹ̀ yìí, èmi á gbà wọ́n ní ìyànjú pé kí irú àbúrò yín kó jẹ́ kó mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn wáyé, because ó ti ṣe báyìí nísìnyí, kò ó rò pé òun ṣe bóyá òun ó cover lójú ara ẹ̀, but nísìnyí tó yẹ pé ẹ̀yin mọ̀, òun ò mọ̀, màá ní kí ẹ jẹ́, màá gbà yín lámọ̀ràn kẹ́ jẹ́ kó mọ̀ nípa ẹ̀.
Lọ́kọ̀ ẹrú bóyá kó òun lè lọ ní o, because ó bá nǹkan tó ń fẹ́ ṣe ń tiẹ̀ nìyẹn wá fi sọ pé àkíwé kí ni kó òun ṣe.
Yìí ti lé tipẹ́. Kí ló lè mú un? Ẹbí téèyàn, ẹni téèyàn ń gbàdúrà fún, ẹni téèyàn nífẹ̀ẹ́ náà. Tó wá fi hàn pé kò nífẹ̀ẹ́ ọkọ rẹ̀ gangan ni tó jẹ́ pọ́kọ àárọ̀ ni wọ́n ń gbàdúrà fún lórí òkè.
Lọ́kọ̀ ẹrú bóyá kó òun lè lọ ní o, because ó bá nǹkan tó ń fẹ́ ṣe ń tiẹ̀ nìyẹn wá fi sọ pé àkíwé kí ni kó òun ṣe.
Kírú ìgbésẹ̀ bẹ́ẹ̀ yẹn tó wáyé, kò kàn lè dédé ṣe gìrì kó lóun fẹ́ le, ẹ jẹ́ kó mọ̀ pé ó ṣe nǹkan báyìí báyìí.
Lẹ́yìn kó yẹ kó fún mi time. Ẹ já wò báyìí. Nígbà kan ní kíní kò gbà kó jẹ́ tó lé gungun dẹ̀ mú wá olẹ́rọ because kì í ṣe ọdún kìíní, kì í ṣe ọdún kejì, kì í ṣe ọdún kẹta rẹ̀ tó ti fẹ́ àbúrò mi. Kí láwòrán ọkùnrin ti ní ṣe ń gbé ṣe kí ló ń ṣe lọ́wọ́ ẹ̀?
Ọ̀rọ̀ nu ní tèmi sọ, èmi yìí ti lè dànù, yìí ti lè àtòrí òkè, yìí ti sọ fún látòrí òkè pé má jẹ́ rí kọ́ padà lé mi o, wọn ò gbọ́dọ̀ rí ọmọ o, ní tí wọ́n sọ fún un.
Tó bá jẹ́ mi ni lẹ́wọ̀ àtòrí òkè yẹn ni màá ti jẹ́ kó mọ̀ wípé àà, kí ni gbogbo rádaràda báyìí, because mo dákẹ́. Tó bá sọ pé kì í ṣàwòrán ẹni yẹn ló wà lọ́wọ́ nǹkan àwòrán tiẹ̀, báwo ni mo ṣe fẹ́? So èmi ìbá ti jẹ́ kó gbọ́ láti lẹ̀ pé Irọ́, irú rádaràda wo ló ń ṣe lágbájá, wà á lajú náà, àbí wọ́n ní kó mọ́ lajú nínú àdúrà ni?
Láti orí òkè. Àbí ebe yóò ṣe Jésù Olúwa wa, yóò dẹ̀ ṣe àmì, yóò dẹ̀ rí, yóò dẹ̀ rí
Ẹ̀, á lè
So kí n sọ fún sí pé kó jẹ́ kó mọ nǹkan tí ó ń ṣe lórí òkè.
Kó jẹ́ ọmọ Kó jẹ́ ọmọ.
So lẹ́yìn ìgbà yẹn Lẹ́yìn ìgbà yẹn lẹ action mi máa follow lórí ẹ̀.
So lẹ́yìn yẹn kó ẹ̀ṣẹ̀ tó wá lé lọ.
Ẹ kó jẹ́ àmọ̀ àlàyé tí tó bá sọ kó jáwọ́ mọ̀.
Àwa mọ ìgbésẹ̀ tó fẹ́ gbé, bóyá ayé ló fi píṣọ̀ yẹn lé lọ́wọ́.
Bóyá ayé ló yí píkṣọ̀ ọkọ gangan padà sí píkṣọ̀ ọkọ àná.
Àwa ṣàlàyé o.
Olúkálùkù sáré àṣàjù, ayé wa ṣubú lọ. Wọ́n fẹsẹ̀ kọ́, wọ́n fẹsẹ̀ kọ́. Ẹ̀pà ìkà lọ́mọ adarí wù. Ìkà ni, ìkà ni, ìkà ni wọ́n, ìkà ni wọ́n. Bàbá ń fọmọ ẹ̀ gúnṣẹ́, ìyá ń fọmọ ẹ̀ wòwò. Ọmọ pọ̀bí méjèèjì jayé, ọmọ tàbí lọ́jọ́ kan o, ó ń sáré owó lójijì o, nítorí kí wá ní o. Ayé ẹ dákun ẹ Gbà wá o, ayé wa ń dorí kodò lọ, òye ni o. Ìjínigbé lọ́tún lọ́sí o, onílé láìsí kì ayálégbé.